Fún oore rẹ lórí ọmọ wa. Oore rẹ nínú ayé ẹbí wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìrìnàjò náà, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Ọlọ́pọ̀lọpọ̀ yẹ ògo nìyí yẹ Jésù. Wọ́n tó ní gbogbo ògo lórí ayé wa. Wọ́n tí gbogbo èèyàn tọ́ sí, wọ́n tí gbogbo ọlá tọ́. Wọ́n la gbéga fún ohun tó ń ṣe. Ẹnìkan kan yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún. Kábíyèsí, kó la júbà láàárọ̀ yìí, nítorí gbogbo ògo. Kó la gbéga láàárọ̀ yìí, nítorí gbogbo ọlá ńlá. Kó la júbà láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí Jésù yìí. Olúwo ṣe nínú ayé mi. Olúwo ṣe nínú ọ̀nà mi. Wọ́n ni mo fi ìyìn ayé mi fún. Gbogbo ọpẹ́ ayé mi ìwọ ló ní. Gbogbo ọpẹ́ ayé wa ìwọ ló ní, bàbá. Ẹni ọmọ Ísírẹ́lì, ẹni ọmọ Ísírẹ́lì gba ọpẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì gba ìyìn. Wá gbéga. Wọ́n la yìn lógo. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n tí ó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìyìn Ọlọ́run gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run gbé Jésù ga fún tó ṣe. Àwọn Ọlọ́run yìn Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò mọ̀ ṣe o. Aláàánú mi ò mọ̀ ṣe. Olóore ayé mi ò mọ̀ ṣe. Olóore ilé mi ò mọ̀ ṣe. Can we lift our voice and give that honor to whom is due? To receive it, to receive it. Let's exalt him. Let's magnify him. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Wọ́n tó fáyé wa dára rere. Olùgbàlà ó ṣeun. Wọ́n tó fáyé ọmọ wa dára rere. Wọ́n tó fẹ́ bí wa dára rere. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ fún àrà tó fáyé mi dá. Ọlọ́run, mo dúpẹ́ fún àrà tó fáyé ọmọ mi dá. Thank him, exalt him. Títóbi Ọlọ́run ìmọ́lẹ̀. Títóbi Ọlọ́run ìgbàlà ńlá. Títóbi Ọlọ́run ìmọ́lẹ̀. We thank you. We exalt you. We magnify you. We honor you. We praise you. We shabbat you. We give praise to you. We honor you for who you are. We honor you for your love. We honor you for your grace. We honor you for your spirit of God. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fìyìn fún Jésù yìí. Ẹ ká fìyìn fún alágbára ńlá. Thank him fún ohun tó ti bẹ̀rẹ̀ tí ó parí. Ọba tó ṣe ìyanu ńlá nínú ayé rẹ̀. Ọba tó fàyè rẹ̀ dára ohun rere. Olùgbàlà ó ṣeun. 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 Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣeun. Ìwọ Ọlọ́run ìgbàlà ó ṣeun. Ìwọ la yìn lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. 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 Ọlọ́run àyẹ̀wò tọ́pẹ́ yẹ lórí ayé wa. Can somebody thank him? Thank him. Thank the Lord for what the Lord is doing. Thank the Lord for what Jehovah God is doing. Appreciate the Lord for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ohun tí Ọlọ́run ti dáwọ́lé nínú ayé wa. Ohun tí Ọlọ́run ti parí lórí iṣẹ́ wa. Nínú ayé àwọn ọmọ wa gbogbo. Ohun tí Ọlọ́run ti parí lórí ọ̀rọ̀ wa.
Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀. In Jesus' name, our Lord, we pray. If you can hear me, just say amen, please. Ẹ ká dúpẹ́ fún tí Ọlọ́run ti ní lètò fún wa. Mọ̀ pé ó yóò fún wa ní èyí tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ní lètò fún ayé wa. Ọlọ́run, mo yìn ọ́ torí pé o ní ètò fún mi. Ètò rẹ fún ayé mi, èyí tí ó fún mi ní ìgbẹ̀yìn, èyí tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣeun fún ètò tó ní fún mi. Èyí tó fún mi ní ìgbẹ̀yìn, èyí tó dára. Ọlọ́run ò ṣeun fún ètò tó ní fún mi. Èyí tó fún mi ní ètò tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I thank you for the good plan that you have for me. Fún ètò tó ní fún mi. Èyí tó fún mi ní ìgbẹ̀yìn, èyí tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní. Èyí tó fún wa ní ètò ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, yìn ọ́ fún ètò tó ní fún mi. Èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Fún ètò tó ní fún ayé ọmọ mi. Èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Lift your voice and appreciate the Lord. Olùgbàlà, ó máa ṣe. Ọlọ́run, mo yìn ọ́ fún ètò tó ní fún ayé mi, tó ní lórí iṣẹ́ mi, tó ní ìrìn àjò mi, èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ pé ó fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe. Ọlọ́run, mo yìn ọ́ fún ètò tó ní fún ayé mi, èyí tí ó fún mi ní ìgbẹ̀yìn, èyí tó fún ayé mi ní ìgbẹ̀yìn tó dára, èyí tó fún ayé ọmọ mi ní ìgbẹ̀yìn tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣeun fún ètò ńlá tó ní fún ayé wa, èyí tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa o ṣeun. Olúwa o ṣeun fún ètò tó ní fún ayé wa, èyí tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣé, bàbá, fún ètò rẹ fún ayé wa, èyí tó fún wa ní ìgbẹ̀yìn tó dára, ìgbẹ̀yìn tó dára. Jésù ṣé fún ètò tó ní fún mi, èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun fún ètò tó ní, èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ èyí tó fún ọmọ mi, ilé mi, ayé mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìgbẹ̀yìn tó dára tí Ọlọ́run yóò fún wa nínú ọdún yìí, nínú oṣù yìí. Olùgbàlà ó ṣeun lórí ayé mi. Olùgbàlà ó ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí Olúwa wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ púpọ̀ tó ń gbàdúrà wá gbọ́ àdúrà mi. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ pé wàá gbọ́ àdúrà mi. Àdúrà mi ó gbà. Ẹ ká dúpẹ́ pé Jésù mọ̀ pé wàá gbọ́ àdúrà mi. Wàá fi fún ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò gbọ́. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Jésù ṣe o. Ó ṣe ọba tó ń gbàdúrà. Mo ní ìgbàgbọ́ pé yóò gbọ́. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Óyá óyá, mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé o, Ọlọ́run. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o lórí ọmọ. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé ó ṣé bàbá. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé Ọlọ́run mi, Ọlọ́run mi, mo máa sọ pé ó ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé ó ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó ti ní lẹ́yìn, óyá óyá òun ronú jinlẹ̀ fún oore rẹ̀. Mo ronú jinlẹ̀ sẹ́, mo ronú jinlẹ̀ o, mo máa mọ̀ pé o ṣé. Mo ronú jinlẹ̀ alágbára gíga o. Ọlọ́run mi ńlá, mo ronú jinlẹ̀ o. Mo máa sọ pé lórí ọmọ lórí àyàsá, ronú jinlẹ̀ o. A màmá sọ pé o ṣé, ronú jinlẹ̀ o. A màmá sọ pé o ṣé o, mo ronú jinlẹ̀ o. Àì màkọ́lì màsóńdè à. Mo ronú jinlẹ̀ sẹ́, mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé mo ronú jinlẹ̀, mo ronú jinlẹ̀. Mo màmá sọ pé o ṣé o. Jẹ́ ń tà sọ nìyẹn tó ṣe. Jésù jù. Ọlọ́run gbà ló máa ṣe o. Jésù ṣe fún oore tó ṣe o. Ọpẹ́ la mú wá yẹn ládàpadà fún àrà tó ń dá lórí ayé wa, fún ìṣẹ́gun tó fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ronú jinlẹ̀ kó dúpẹ́. Ronú jinlẹ̀ kó dúpẹ́, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba tó fi ó sílẹ̀ fáyé. Ọba tó jẹ́ kó irú ayé ṣe rò ó. Ọ̀tá rò ó pé kó bàjẹ́ yányán. Pé kí èèyàn má rọ́nà àbáyọ, kí èèyàn má rí bá ti ṣe. Ọlọ́run ni ò máa gbà. Ọlọ́run ni ò máa gbà ó. Ogun lérò, Ọlọ́run ni ò gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ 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 fún ohun tọ́lọ́run ṣe. Ẹ ká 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 dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe. Ọba tó mú ìrìn àjò rẹ dára. Ọba tó ń gbà ọ́ lọ́wọ́ ẹkún. Ọba tó sì gbà ọ́ lọ́wọ́ òṣè. Ọba tó jẹ́ kó rí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò kó bàjẹ́ kó dàrú yányányá. Ọlọ́run ni ò gbà. Ọlọ́run á ronú jinlẹ̀ o fún ohun tó ń ṣe. Bá a ṣe ń dúpẹ́ yẹn bẹ́ẹ̀ ni ó dá kó ṣe fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló ṣe. Mo ronú jinlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo dá ògo padà fún ọ. Olúwa, mo ronú jinlẹ̀ pátá. Mo dá ìyìn padà fún ọ. Olúwa, mo ronú jinlẹ̀ pátá. Mo sọ pé ìwọ lábá mi ṣe òde ọ̀run. Ìwọ ló kúkú bá mi ṣe. Ìwọ ló kúkú dúró ti ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe. Alágbára ayé mi mọ̀ ṣe. Oníṣègùn jùlọ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe fún ètò rẹ fún mi. Ó ṣe fún ètò rẹ nínú ayé mi. Ó ṣe fún ètò rẹ nínú ayé àwọn ọmọ mi. Lórí iṣẹ́ mi ó mọ̀ ṣe. Jésù ṣe o. Wọ́n ló gbà mí. Wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. Wọ́n tó gbà mí lọ́wọ́ òṣè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pé orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi o. Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ mo tún tọ̀ wá o. Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ mo ké pè ọ́. Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mo tún wá o. Ṣàánú fún ayé mi. Yàrá àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú rẹ jọ̀ọ́ kàn mí. Olúwa ṣàánú fún ìpín mi. Ẹ pé orúkọ Jésù láàárọ̀ yìí. Ní òru èní, ẹ sọ fún pé kó ṣàánú fún yín. Ọlọ́run ṣàánú fún mi. Mo fẹ́ rí àánú rẹ gbà o. Mo fẹ́ rí àánú rẹ gbà o. Mo fẹ́ rí àánú rẹ gbà o. Ọlọ́run, mo fẹ́ rí àánú rẹ gbà o. Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́.
Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Lórí ayé mi, àánú rẹ mò ń fẹ́. Lórí ayé àwọn ọmọ mi, àánú rẹ mò ń fẹ́. Lórí iṣẹ́ mi, àánú rẹ mò ń fẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, Olúwa, ṣàánú fún mi. Ayé mi yóò ráàánú gbà. Ayé ọmọ mi yóò ráàánú gbà. Ilé mi yóò ráàánú gbà. Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi àánú lábẹ́ ọ̀ wò. Olúwa, fi àánú lábẹ́ ayé mi wò. Olúwa, fi àánú lábẹ́ ìpín mi wò. Nínú àdúrà yìí, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ẹ sọ fún Ọlọ́run. The Lord should have mercy upon your life. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run àánú. Ọlọ́run àánú. Ọlọ́run àánú. Ṣàánú fún ayé mi. Ọmọ Ọlọ́run, bèrè ẹni tó bá ṣàánú fún ni o. Ó lè mú ṣàánú fún ẹni tó ń ṣàánú fún. Mo ní kò sẹ́ni tó lè mú sí. Tí ò ṣe, ta ló fẹ́ mú sí? Tó ṣe, ta ló fẹ́ mú sí? Tí Ọlọ́run ò ṣe, ta ló fẹ́ mú sí? Tó ṣe, ta ló fẹ́ mú sí? Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún mi. Ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún ilé mi. Ṣàánú fún iṣẹ́ mi. Ṣàánú nínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè. Àánú rẹ ni mò ń fẹ́. Olúwa Ọlọ́run alààyè. Àánú rẹ ni mò ń fẹ́. Olúwa Ọlọ́run alààyè. Àánú rẹ ni mo béèrè fún. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá o. Lórí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ayé mi sẹ́. Ẹ sọ fún Jésù sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, àánú rẹ mo fẹ́. Àánú rẹ mo fẹ́. Àánú rẹ mo fẹ́. Àánú rẹ mo fẹ́. Àánú ni kò ṣe fún mi. Àánú ni kò ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Àánú ni kò ṣe fún ìpín mi. Ní orúkọ Jésù. Àánú ni kò ṣe fún ayé àwọn ọmọ mi. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Níbi tẹ́ wà yẹn ni. Sọ fún Ọlọ́run. Àánú ni. Àánú ni is the mercy that I need. Is your mercy that I need. Àánú rẹ ni mò ń fẹ́. Olú Ọlọ́run alààyè. Àánú rẹ ni mò ń fẹ́. Olú Ọlọ́run alààyè. Àánú rẹ ni mò ń fẹ́. Olú Ọlọ́run alààyè. Àánú rẹ ni mò ń fẹ́. Olú Ọlọ́run alààyè. Àánú rẹ ni mo béèrè fún. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run la béèrè fún. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Ẹ béèrè fún àánú Ọlọ́run lórí ọmọ. Ẹ béèrè fún àánú Ọlọ́run lórí iṣẹ́ yẹn. Ẹ béèrè fún àánú Ọlọ́run lórí ayé yín. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ àánú rẹ. Olúwa, fàánú ńlá gbà mí. Olúwa, fàánú ńlá gbà mí. Jẹ́ kí gbogbo ogun parẹ́. Olúwa, fàánú ńlá gbà mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ìpín mi. Olúwa, ṣàánú fún ìpín mi. Olúwa, ṣàánú fún ìpín mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ọlọ́run já gbàgbọ́. Ṣàánú fún ayé mi tèmi ò gbọdọ̀ gbé. Olúwa, ṣàánú fún mi. Kí gbogbo ire kó padà sínú ayé mi. Kí ògo kó bú jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ àánú jáde wá. Ọwọ́ àánú Ọlọ́run jáde wá. Ọwọ́ àánú jáde wá. Ọwọ́ àánú Ọlọ́run farahàn lórí ayé mi ni. Lórí ayé mi ni. Lórí iṣẹ́ mi ni. Lórí ayé ọmọ mi ni. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run. Mò ń fẹ́ ọwọ́ àánú rẹ. Olúwa, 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 mò ń fẹ́ ọwọ́ àánú rẹ. Ọlọ́run mi, ṣàánú fún mi. Ọlọ́run mi, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wá pe orúkọ Jésù. Olúwa, bá mi yanjú ẹ̀ lónìí. Gbogbo tó fẹ́ dàbí ìtìjú lórí ọ̀rọ̀ ayé mi. Àti ẹ̀yin nìkan ni láàárín gbogbo àwọn, ìwọ nìkan ni láàárín ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, gbà mí lónìí.
Owó tó fẹ́ dàbí ìtìjú, ìwọ náà nìkan wọ́n sì pray fún o. Ẹ ṣáà máa fàdúrà ràn lọ́wọ́. Ayé ìmọ̀ bá ṣe ń gbé borùn, wọ́n fẹ́ gbé borùn ni o. Àní ẹ ṣe ẹ àǹtí, ẹ fẹ́ kẹ́ ẹ máa fàdúrà ràn máa yẹn lọ́wọ́. Ó fẹ́ tójọ́ ni kó kẹ́ ẹ lè mọ̀ ní o. Kò í pàdúrà gan ló fẹ́ sọ. Ó fẹ́ kó fẹ́ àdúrà wọlé síbẹ̀ ni. Fẹ́ kẹ́ ẹ máa ràn lọ́wọ́. Ẹ kí wá ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé onìkan ló sì kù. Ohun tó fẹ́ dàbí ìtìjú ní ayé mi, Olúwa bá mi mú kó. Ohun tó fẹ́ dàbí ìtìjú ní ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, Ọlọ́run alààyè, Olúwa sọ dẹ̀rín fún mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà orúkọ Jésù. Ó ní kọ́lọ́run kò yí padà. No more suffering. Ìyà ò gbọ́dọ̀ wá, ìyà ò gbọ́dọ̀ bá ayé rẹ múlẹ̀ mọ́. Ẹ pé orúkọ Jésù. Ìyà ò gbọ́dọ̀ bá ayé mi múlẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyà ò gbọ́dọ̀ bá iṣẹ́ mi múlẹ̀ mọ́. Ohun tó fẹ́ dàbí ìtìjú lórí ọ̀rọ̀ mi, Ọlọ́run alààyè, alàdàlàbàṣà máa ń kó tálíbáyàbọ̀. Ọlọ́run lánàá gbàdúrà. Mo tó fẹ́ dàbí ìtìjú ní ìrìn àjò mi, Ọlọ́run yanjú ẹ̀ lónìí o. Olúwa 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 yanjú ẹ̀ lónìí o. Ẹ pé orúkọ Jésù. Alabasonto lè máṣá lablando zokolabo. Gbogbo ẹ̀ tó dàbí ìtìjú lórí ọ̀rọ̀ ayé mi, ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mi yanjú ẹ̀ lónìí o. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mi yanjú ẹ̀ lónìí o. Gbogbo tó fẹ́ dàbí ìtìjú lórí ọ̀rọ̀ ayé mi, látẹ́lẹ̀ masania, ẹ gbàdúrà. Gbogbo tó fẹ́ dàbí ìtìjú lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, ó yẹ kí ẹ gbàdúrà. Gbogbo tó fẹ́ dàbí ìtìjú ní ìrìn àjò mi, bàbá, ní orúkọ Jésù, Olúwa yanjú ẹ̀ lónìí. Bá mi yanjú òde ọ̀run, bá mi yanjú ẹ̀. Gbogbo tọ́wọ́ mi ò ká yìí, ní orúkọ Jésù, gbogbo tọ́wọ́ mi ò ká yìí lórílẹ̀‐èdè yìí, gbogbo tọ́wọ́ mi ò ká yìí nínú ayé mi, gbogbo tọ́wọ́ mi ò ká yìí ní orúkọ Jésù lórí iṣẹ́ mi. Ní kàpàzú tayabọ̀, ask God to settle it. Pray the Lord God of heaven to settle it. Gbogbo tọ́wọ́ mi ò ká yìí ní ìrìn àjò mi, bàbá, kò yé mi, bàbá, Olúwa yanjú ẹ̀. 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 Àní gbàdúrà. Gbogbo tọ́wọ́ mi ò ká yìí, gbogbo ibi tí mi mọ bí ó ṣe ṣe yìí, gbogbo tí mi mọ bí ó ti gbé gbà yìí, ìdí tó tí yóò fi ní Ọlọ́run nìyẹn. That's why we have God. That's why we run to him. That's why we call upon him in the name of Jesus. Gbogbo tọ́wọ́ mi ò ká yìí lórí ọmọ, lórí iṣẹ́, ní orúkọ Jésù, Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ìtúsílẹ̀, Ọlọ́run ìdáǹdè, ó yá pé orúkọ Jésù. Gbogbo tọ́wọ́ mi ò ká yìí lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Níbi tí ìkórè ti wọlé wá, Olúwa sọ́dà dùn fún mi lónìí. Ẹlòmíì, ohun tó ń bànújẹ́ lọ́mọ ò ní ìdààmú ọmọ o. Nígbà tí àwọn ọmọ ètò ń ṣe bákan, inú ò ní dùn. When I see parents going through that thing, arábìnrin kan ó ń go through kan, wọ́n ní ìgbà mi àbánú mi jẹ́ lọ́pọ̀lọpọ̀. Because ohun tí yẹn bá ń dààmú lórí ọmọ kò ń ṣe nǹkan gidi. Ẹlòmíì iṣẹ́ ni, iṣẹ́ yẹn lẹ́yìn ó ti kàwé, kò sí nǹkan kan tó ń ṣe. Wọ́n ti arábìnrin kan, iṣẹ́ gidi ló ní, oníṣẹ́ gidi, career gidi ní career gidi. Ṣùgbọ́n ìṣàkà máa bá ìṣòro pàdé lẹ́nu iṣẹ́ yẹn ṣáà nígbà àbí olótú dìyàn tó ní career tó dáa. Ẹ wà á pé àyà kan oríṣiríṣi ní bá pàdé lẹ́nu iṣẹ́ yẹn kò ń ṣe. Olúwa mú ọwọ́ ìkúrò kúrò níbi tó ti wọlé wá, Olúwa lé jáde. Ibi táti ayé ti yọ mí lẹ́nu, Olúwa fi òpin sí. Lónìí ni ẹni lórí ọ̀rọ̀ òwe ìgbélu ẹnu tí ń yọ ẹlẹ́nu. Ẹlòmíì ti wà lórí ìwọlé application mi ò tí ì lò tán. Ẹ wo bó ṣe gbé wó ní mí ìlà fẹ́ sọ. Ó ti náwó náwó, ó ti di ṣọ́bùṣọ́bù fún lọ́ọ̀yà. Hallelujah. Bẹ́ẹ̀ ni ibi tí ayé ti ń yọ mí lẹ́nu, ibi tí mo ti ń dààmú, Olúwa dá sọ̀rọ̀ mi lónìí o. Ẹ má wo ayé mi ràn mọ́. Olúwa, mi lè dá ṣe. Olúwa, mi lè dá ṣe. Má wò mí ràn mọ́. Orúkọ Jésù, I surrender to you. Olúwa, I surrender to your lordship. I surrender to you. Bọ́lá bá mi ẹ̀ máa ṣe mọ́, mi ẹ̀ máa bí mo ṣe rìn ín. Ẹ bí orúkọ Jésù. Olúwa, má wò mí ràn mọ́. Ní orúkọ táyì ní sáyà. Mo tó mú mi sọkún yìí ní orúkọ Jésù. Mo tó mú mi dààmú yìí. Ọmọ náà ló gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀.
Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Agbára jíjẹ o likatoli masaida. Sometimes, Lord, where you have that tori masai, ẹ pé mi gbọ́dọ̀ dààmú. Gbogbo tó bà mí láyọ̀ jẹ́ yìí, gbogbo tó ti dààmú yìí, Olúwa yanjú ẹ̀ fún mi, Olúwa yanjú ẹ̀ fún mi, Olúwa yanjú ẹ̀ fún mi ní orúkọ Jésù. Màtó tekele ma sẹ́ńtẹ̀lẹ́bọ̀, màtórí ma sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ náà ńlá ló gbàdúrà pé Jésù yìí, ó yá, kó bá ṣàṣeyọrí yẹn o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Olódùmarè bàbá mi. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí lórí ọmọ o, lórí iṣẹ́, ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Mo bẹ̀bẹ̀ ní bàbá Ọlọ́run mi. Jẹ́ kó yọrí sí rere. Bóyá yá, jẹ́ kó yọrí. Ọlọ́run mi, jẹ́ kó yọrí sí rere. Bóyá yá, jẹ́ kó yọrí sá. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí.
Mi gbọ́dọ̀ ṣe wàhálà lásán, Olódùmarè.
Ó ní kí rẹ̀ ò kó dára. Ó ní kí Ọlọ́run kó fìyanu hàn. Ayé rẹ̀ ò gbúdọ̀ gbanú àdúrà. Ó ní kí Ọlọ́run kó dìde sọ́dọ̀ ayé rẹ̀ ni. Ọlọ́run mi, oníjẹ́ kó yọrí sí rere. Ayé retí, jẹ́ kó yọrí. Ènìyàn ń bẹ̀rẹ̀, Olódùmarè, jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé wa o, Olódùmarè, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Abẹ̀bẹ̀ ní Ọlọ́run wa, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí nínú ọdún yìí. Ó yá yá, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí.
Ẹ pé orúkọ Jésù. Adùn ayé mi farahàn. Olúwa, ó ti pè mí ní ìgbà ayé, ayé mi ò gbọdọ̀ dòbu. Ẹ pé orúkọ Jésù. Ó ní ìwọ ni iyọ̀ ayé. Ọlọ́run ó ń fohùn kankan pẹ̀lú rẹ. Ó ní àwa ní ìmọ́lẹ̀ ayé, you must shine. Ẹ mọ tí ìmọ́lẹ̀ jẹ́ bá fẹ́ mọ tọ́lọ́run sọ. Ẹ mọ tí iyọ̀ ṣe. How important. Èèyàn ò lè ṣe láì jẹun. Bẹ́ẹ̀ èèyàn ò lè ṣe láì jẹun o. Ọlọ́run ti sẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ ni ó láti gbé ẹ̀bà yẹn sáà pápá. Èèyàn ò lè ṣeun láì jẹun. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí oúnjẹ tí ò níyọ̀, kò lè dùn. Àgbà tó bá wà lẹ́ẹ̀kẹ́ tó wà lẹ́, kí lè léyìí náà á kọ̀ rí bákan lẹ́nu ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí iyọ̀ bá wà bẹ́ẹ̀ lá fún adùn ẹ lóúnjẹ. Bẹ́ẹ̀ ni ó pọ̀ ní ìmọ́lẹ̀ ayé. Tí iná bá wà nílẹ̀ fìlì rí bí tẹ́ kó nǹkan sí. Hallelujah. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ayé mi ò gbọdọ̀ dòbu. Bẹ́ẹ̀ wo mú yọ yẹn. Wo ìwọ ayé mi farahàn. Ìwọ ayọ̀ ayé mi farahàn. Ó ti pè mí ní iyọ̀ ayé. Olúwa, mú ayé mi dùn. Ó ti pè mí bẹ́ẹ̀, ó ti pè wá bẹ́ẹ̀ pé àwa ní iyọ̀ ayé. Ó ti pè àwa ní iyọ̀ ayé. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, mú ayé mi dùn, kò gbúdọ̀ dòbú. Gbogbo agbára tó fẹ́ sọyọ̀ mi dòbú, gbogbo agbára tó fẹ́ sọyọ̀ mi dòbú, kó má ní value, kó má ṣe ohun tó yẹ kó ṣe, kó má ṣe ohun tó yẹ kó ṣe. Gbogbo agbára tó fẹ́ sọyọ̀ ayé wa dòbú lónìí, èyí tí ò fẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, èyí tí ò fẹ́ kó tó di nǹkan tó yẹ kó di, Olúwa bá wí lónìí. Èmi ni iyọ̀ ayé o, ọmọ mi ni iyọ̀ ayé. Ẹ pe orúkọ Jésù. Látẹ́lì máa kó parusata manole mẹ́kótó lè mẹ́zẹ̀dá landori mẹ́kó sandelewọ̀. Orúkọ Jésù dáadáa. Ìwọ ni iyọ̀ ayé, ìwọ ni iyọ̀ ayé. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní sọjú bẹ́ẹ̀ lọ. Tó bá ń gbàdúrà, ìwọ ní jẹ́ kí iyọ̀ wọn pé you can have different faith, ó lè má gbàgbọ́. Hallelujah. I don't believe in such a thing. It's okay. But lábẹ́ àpò ṣe tó, once you listen to me, just do it. Wọ́n á rí pé òun wọnú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ayé ẹ̀. Hallelujah. Gbogbo àmì tí ẹ bá ń gbàdúrà, èèyàn ń ṣe kankan sí ayé ara ẹ̀ lọ ní. Hallelujah. Wọ́n jẹ́ lè má dàbẹ́ pé èèyàn ṣe fẹ́, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹ̀mí tó mọ̀. Ẹlòmíì kankan, àdúrà tí èèyàn ń gbà ló ń kó ayé ẹni yọ. Àwa ṣe sọ fún àwa àgbà, mo fẹ́ kó àdó. Ó ti pè ọ́ ní iyọ̀ ayé yẹn. Ó dá kí iyọ̀ ayé rẹ̀ farahàn. Ẹ pe orúkọ Jésù. Ó ti pè mí ní iyọ̀ ayé. Ó ti pè ọmọ mi ní iyọ̀ ayé. Tàbí ọmọ mi ò gbọdọ̀ tọrọ jẹ. Lórílẹ̀‐èdè mi gbọdọ̀ dààmú. Matthew chapter 5 verse 13 ló sọ bẹ́ẹ̀. Ó ní, "You are the salt." Ó ní èmi ní iyọ̀. Ó ní èmi ní iyọ̀ ayé. Tàbí èmi ló yẹ kí n fi adùn sáyé. Èmi kọ́ mo kújú ẹ kó tọrọ jẹ o. Èmi ní kọ́ ló yẹ kí n má lọ mọ́ o. Èmi kọ́ ló yẹ kí n má lọ́kọ o. Èmi kọ́ ló yẹ kí n má láṣeyọrí o. Ó pè mí ní iyọ̀ ayé. Májẹ̀mú èyí ni pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sọ fún àwọn Ísírẹ́lì tó bá ń bọ̀, ohun tó bá mú wá láti ní iyọ̀, torí májẹ̀mú rẹ̀ pẹ̀lú wọn ni. Àǹdà yìí máa sọ̀n pè màkà. Ó pè wá ní iyọ̀ ayé. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Financially, mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Financially, spiritually, physically, mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Èmi ni iyọ̀ ayé. Lórúkọ Jésù, mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Latoli amako soto yaba. Rapatoli gadaba sonto yabo. Rapatoli ma sonto le mẹkẹtẹlẹ bọ. Mi gbọ́dọ̀ sọ adùn mẹ́nu. Ilé mi ò gbọ́dọ̀ sọ adùn rẹ̀ nù. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ sọ adùn rẹ̀ nù. Adùn tó fi lọ ní ẹ̀kọ́ yẹn ò gbọ́dọ̀ sọ nù. Adùn tó lọ́run fi dé ẹbí obìnrin, èyí tó fi dá mi bí ọkùnrin, èyí tó sọ mí ní bàbá àwọn ọmọ. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ di gẹ́ntù. Ní orúkọ, mi gbọ́dọ̀ di bàbá ìyá. Ó gbọ́dọ̀ di màmá ìyá o. Ní orúkọ Jésù, ó gbọ́dọ̀ sádùn rẹ̀ nù gẹ́gẹ́ bí ìyá. Ó gbọ́dọ̀ sádùn rẹ̀ nù bí ọmọ. Ní orúkọ Jésù, ó yẹ, ó yẹ, mi gbọ́dọ̀ sọ adùn mi nù gẹ́gẹ́ bí ọkọ. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ sọ adùn mi nù lórílẹ̀‐èdè yìí. Adùn mi ò gbọ́dọ̀ sọnù. Adùn ìrìnàjò mi ò gbọ́dọ̀ sọnù. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, tádùn bá sọnù tàbí ó useless ló pè é. Ó ní, "How shall be tasteless be restored? It's no longer good for anything." Gbàtí yẹn bá sọ adùn nù, ẹ bá kàwé tí ò ní kankan ṣe, kí wàá lè ìwé tó kà, ó di wíwò nù, ó di wòsùwòsù. Hallelujah. Ẹni tó kàwé tí ò rí nǹkan fi ṣe, ọ̀rọ̀ àdé no achievement, ọ̀rọ̀ tí ń ṣiṣẹ́ láti jọ yìí, adùn iṣẹ́ sọnù nìyẹn. Pẹ̀lú ìgbà ẹlò ẹ ṣáà máa bá a dúpẹ́, àwa ń bẹ̀ for years. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Adùn àdúrà ò gbọdọ̀ sọnù. Ìjọba tí ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, kí ló wá ṣẹlẹ̀ náà? Ẹ ṣáà máa bẹ̀bẹ̀ Ọlọ́run. Ọlọ́run, ìjọ tó ti ń gbàdúrà, adùn àdúrà ti sọnù tí ò bá sí ìsàdúrà. Adùn àdúrà ti sọnù, torí àdúrà ni pé ẹ̀bẹ̀ níwájú Olúwa. Ọlọ́run dẹ̀ sì rí pé òun á dáhùn. Ẹ ta ló wá ń parọ́? Èmi bí pé èèyàn ló máa ṣẹ̀ka rẹ̀ o. Tó bá mú Ọlọ́run àti èèyàn tó bá jọ dù èèyàn ní Ọlọ́run ju èèyàn lọ. Èèyàn ló máa wò ó. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí sọ reason fún wa, bá a ṣe máa lanu rè ẹ ṣe kíní kan ó ṣẹlẹ̀ ẹ wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wa. Mi ì ṣe lè nítorí lè fún ẹni, mi ì ṣe lè nítorí lè ní. Gbogbo a máa dákẹ́, ọpá bọ́lẹ̀ ni, torí pé Ọlọ́run máa ń dákẹ́, òtítì ń sọ̀rọ̀. A kàn máa wò ó, báyìí ṣàlàyé fún ẹni tó ń ṣẹlẹ̀, ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Kò gbà mí, kò dẹ̀ bínú, ṣùgbọ́n When you think of it, sometimes God don't just want you to stay there. Staying there in that position, you die. Yeah, you don't entertain it, you don't stay there. Sometimes when you watch, you don't stay in that position. Ọ̀pọ̀lọpọ̀ dó sínú ẹ̀ and they will lose their faith. Irọ́ ni sàkámàjẹ́ ni gbogbo ẹ̀ wọ́n ń tàn wá ní. Hallelujah. Onígbàgbọ́ sọ pé wọ́n ń tàn. It takes the grace of God. When you deny Jesus, you have denied it all. Níjọ́ tí ìyẹn bá pé Jésù ó tán ní ẹ̀, there is no relationship mọ́. Pé Jésù mi mọ́ kò sí ẹni ẹ̀ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì nìyẹn o. Ẹ̀ṣẹ̀ kan ní ò ní ìdáríjì. Kò yẹ pé ẹ ogún mi ò ṣe ẹ tó pààyàn gan ó ní ìdáríjì. Ẹ̀ṣẹ̀ kan ní ò ní ìdáríjì. Kò yẹ pé ẹ̀mí mímọ́ ò ṣe ìsòdìṣẹ́ ẹ̀mí mímọ́ ń sọ̀rọ̀ sí pásítọ̀, ìyẹn kọ́. Ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì gbà pé Jésù mi ẹ̀mí ẹ̀mọ́ kò ráyé mi. Ó ti tán. Kò sí pé bá a lè fẹ́ ṣe. Ta ló máa dó bá gbẹjọ́rò fún ọ? Kò ní ìdáríjì, kò sí bí èèyàn ṣe lè ṣe. Ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì nìyẹn o. Kò sí bí èèyàn ṣe lè ṣe. Torí o ò lè pé níwájú Ọlọ́run. Pípé wa is in him. Our righteousness is in Christ, not in your good works. The good work is good, it's excellent. God required of it from us. But the perfection of that good works in you is in Christ. No, Ọlọ́run ló wà. So tó bá ti tì síta, wà kó máa dájọ́ rẹ̀ ronú, ó ti tán. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Lórí ọmọ mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Ọlọ́run fún ẹ lọ́mọ kó jádùn fún ọ. Ọlọ́run fún ọ lọ́kọ kó wá kó jádùn fún ọ. Ọlọ́run ṣe ẹ lóbìnrin kó jádùn láyé. Mo ní mo wá sí orílẹ̀-èdè yìí láti wá ṣe rere ni. Adùn mi ò gbọ́dọ̀ sọnù. Mi gbọ́dọ̀ wá tì. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mi gbọ́dọ̀ wá tì. Mi gbọ́dọ̀ wá tì. Ohun tó ń pè ní àṣeyọrí. Ohun tó ń pè ní ìbùkún. Ohun tó ń pè ní àṣeyọrí. Ohun tó ń pè ní ìgbéga. Ó yá, ó yá, ẹ gbàdúrà. Mi gbọ́dọ̀ wá tì. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Àlìmàkó parusata. Ó gbọ́dọ̀ sádùn rẹ nù. Ó gbọ́dọ̀ sádùn rẹ nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó fi iyọ̀ yìí kó fi gbàdúrà sínú ilé ẹ̀. Ń fẹ́ kó wo igun ilé rẹ̀ kó fi gbàdúrà. Mo sọ fún àwọn ní ìdí tí pé ilé tí ayọ̀ ti sọnù, tí ohun ti sọnù, kọ́lọ́run kó dá padà. Hallelujah. Bó ṣe ń gba ẹ̀hún padà sínú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run, ohun tó pè ọ́, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà ẹ̀, ohun ẹ̀ ń padà sí ohun tí Ọlọ́run pè yín sí. Ó ti pè ọ́ ní iyọ̀ ayé. You are. Ẹ̀yin ní iyọ̀ náà. You are financially wọlé ẹ̀kan àbá. Ó gbọ́dọ̀ tọrọ jẹ. I am the salt. Bẹ́ẹ̀ ni, ìwọ ni iyọ̀ ayé. Ọmọ rẹ ni iyọ̀ ayé. Ó gbọ́dọ̀ sunkún lórí ọmọ. Gbogbo ẹni tó béèrè fún ẹkún ọmọ lórí rẹ ní ọdún yìí, kọ́dún tó parí pé àníṣe kò sí bó ṣe máa ṣe pé wàá sunkún ṣáà ni. Ọ̀run yí dànù. Ṣàmì dáadáa. Olúwa yí dànù. Gbogbo ẹni tó béèrè fún pé àníṣe kò sí bó ṣe máa gbé gbàṣẹ bọ́dún yìí bó ṣe kú owó àmọ̀ tọ́gùn kọ́dún èkó lọ. Gbogbo ẹni tó béèrè fún ẹkún lórí ọmọ lórí ayé wa, lórúkọ tó fẹ́ bá ọdún yìí jẹ́, lórúkọ Jésù, Ọlọ́run dojú agbára náà. Ọlọ́run dojú ta agbára náà. Ọlọ́run dojú ta agbára náà. Ọlọ́run yí bí ẹ dànù. Ṣàmì dáadáa. Olúwa yí bí ẹ dànù. Olúwa yí bí ẹ dànù. O ò ní gbọ́ròyìn ìbànújẹ́. O ò ní gbọ́. O ò ní gbọ́. A ní gbọ́. Ó jìnnà sáyé wa. Ó jìnnà sáyé ọmọ. Ó jìnnà lórí iṣẹ́. Lórúkọ Jésù. Ó jìnnà ní ilé rẹ. Lórúkọ Jésù. Olúwa yí dànù. Ayọ̀ ní tiẹ̀. Ayọ̀ ní tiẹ̀. Ayọ̀ ní tiẹ̀. Ayọ̀ ní tiẹ̀. Májẹ̀mú ayọ̀ yìí lórúkọ Jésù kó bọ́ ọ gbé. Májẹ̀mú ayọ̀ yìí kó bọ́ ọ gbé. Májẹ̀mú ayọ̀ yìí kó bọ́ ọ gbé. Májẹ̀mú ayọ̀ kó bá lè rẹ gbé. Ògo sinmi sínú ilé rẹ. Ṣàmì dáadáa. Yìí ànádà ó sa ilé káyà. Ayọ̀ sinmi sínú ilé rẹ. Mọ̀kọ́lì mi sí rẹ káyà. Ògo Ọlọ́run ó sinmi sínú ilé rẹ. Ó mẹ́kẹ́lì mi sáyà. Ìbànújẹ́ jáde. Olúwa gba ipò rẹ̀. Ìbànújẹ́ jáde. Ògo Ọlọ́run sinmi sínú ilé rẹ. Ìbùkún Ọlọ́run sinmi sínú ilé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò di mímọ́. Yóò di mímọ́. Yóò di mímọ́. Yóò di mímọ́. Yóò di mímọ́ lórí ọkọ. Yóò di mímọ́ lórí ọmọ. Yóò di mímọ́ lórí ara rẹ. Yóò di mímọ́. Ẹ̀rí bá ti ṣe ní orúkọ Jésù. Mo ní ẹ̀rí bá ti ṣe. Ẹ̀rí ọ̀nà gbégbà ní orúkọ Jésù. Mo ní wàá rí bá ti ṣe. Mo ní wàá rí ọ̀nà gbégbà. Ọ̀nà ògo ńlá. Ọ̀nà ìbùkún ńlá. Ọ̀nà ògo ńlá.
Ọ̀nà ìbùkún là, ó là fáyé rẹ, ó là fáyé ọmọ rẹ, ó là lọ́nà rẹ gbogbo ní orúkọ Jésù. Olúwa gbé ọ lórí sókè. Olúwa gbé ọ lórí sókè. Àdúrà rẹ jẹ́ fún ọ. Àdúrà rẹ gbà fún ọ. Àdúrà rẹ jẹ́ fún ọ. Àdúrà rẹ gbà fún ọ. Àdúrà rẹ jẹ́ fún ọ. Àdúrà rẹ gbà fún ọ. Àdúrà rẹ jẹ́ fún ọ. Àdúrà rẹ gbà fún ọ. Ilẹ̀kùn ṣí ní orúkọ Jésù. Orí mi gbá jáde. Ilẹ̀kùn ṣí. Orí mi kọjá. Orí mi kọjá lọ sínú ayọ̀ rẹ, síbi àṣeyọrí rẹ. Orí mi jáde. Ọwọ́ ayé ò ní ká ọ. Ọwọ́ ayé ò ní mú ọ. Adínigbèsè ò ní rí ọ gbèsè ní orúkọ Jésù. Olúwa dá ibi pa sórí ibi, ọfà sórí ọlọ́fà ní orúkọ Jésù. Àwọn tó rò nípa táyé rẹ, nípa tọ́ rẹ, nípa tọ́mọ rẹ ní orúkọ Jésù. Ó ní àrígiṣẹ́ gidi, orí ara rẹ̀ ní fi gbé. Ẹ bá jẹ́ kòtò, ẹ bá gbẹ́ kòtò, yóò jì sínú ara, yóò jì sínú kòtò rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ tó náwó ẹbí sí ọ, kó padà sí wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayọ̀ rẹ pọ̀, ayọ̀ rẹ yóò kún, ilé rẹ yóò ní ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. The Bible told us in Psalm 75, but only promotion is from the Lord. Ìgbéga ó ní ọwọ́ Ọlọ́run ló wà. You are not, you are in the right place. Níwájú Ọlọ́run gbogbo wa wà. We are in the so ó àṣìnà. Ìgbéga yẹn kó ní Ọlọ́run ní gbìyànjú. Only promotion is not from nowhere. It's not how you work in the job, it's part of it. Ní kí wọ́n lè ṣe mẹ̀lẹ́ lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ẹlòmíì á ṣiṣẹ́ ṣiṣẹ́ pé wọ́n ẹlòmíì fi ìbínú resign. Èmi, àwọn tó wọ́n lẹ́yìn mi, wọ́n kàn gbà kó mọ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá fa àrùn sókè, ta ló máa kó tì? Mo béèrè fún ìgbéga ní gbogbo ọ̀nà fún ayé yìí o. Kí Ọlọ́run kó mú yín kúrò nípò tẹ́wà yìí. As from this moment, kó wá fi yín sí ipò ayọ̀ tí ọkàn yín súre fún. Ipò ayọ̀ fún ayé yín. Ipò ayọ̀ fún ayé. Gbogbo ẹ̀mí ìbínú tí ń dí ayé lọ́wọ́ kó parẹ́. Gbogbo ẹ̀mí ìbínú tí ń dí ayé lọ́wọ́ kó parẹ́. Gbogbo ẹ̀mí ìbínú tó ń dí ayé lọ́wọ́ kó parẹ́. Gbogbo ẹ̀mí ìbínú tó ń dí ayé lọ́wọ́ kó parẹ́. Ilé rẹ kó ní ayọ̀ yẹn. Ilé rẹ kó ní ayọ̀ yẹn. Ayọ̀ ọmọ yín kó ní ayọ̀ yẹn. Ojú ò ní tì yín. Ẹ lọ ṣàṣeyọrí o. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ojú ò ní tì yín. Ẹ lọ rí tiyín ṣe. Ojú ò ní tì yín. Ẹ lọ rí tiyín mú. Ojú ò ní tì yín. Ẹ lọ rí tiyín gbà. Mo ní kí ni èrè àdúrà kó gbà, àdúrà kó gbà wẹ̀. Ẹ o kí nǹkan kan má jáde. Mo á pa ní àṣẹ ní orúkọ Jésù, gbogbo èèyàn tó fi ọkàn rẹ̀ gbàdúrà, tó ti gbójú rẹ̀ sókè sí Ọlọ́run nínú àdúrà yìí, Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Gbogbo èèyàn tó gbé ọkàn wọn sókè síwájú Olúwa, tó ti gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ìyanu yìí, níbikíbi tẹ́ ti bẹ̀bẹ̀, Ọlọ́run kó dá yín lóhùn. Ẹ ní wí lásán. Gbogbo agbára ṣàdúrà jẹ, gbogbo agbára tó ń dojú àdúrà délẹ̀, ajínigbé ènìyàn, gbogbo ìta, gbogbo ìdẹ́kọ̀ òkùnkùn èyí tó máa ń gbà nǹkan, tó máa ń gbà nǹkan tọ́lọ́run fún ni, lórúkọ Jésù, Ọlọ́run kó dojú tì wọ́n. Ó yẹ lórí tí yín ṣe o, ẹ lórí tí yín gbà, ayọ̀ yín kó kún. The Bible told us, Psalm 20, Psalm 75 verse 10, he said, "Horn of the wicked also will I cut off." Gbogbo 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 ipa ọ̀tá, Ọlọ́run kó gé dànù. He said, "On the horn of the righteous he will exalt." Ọlọ́run kó gbé yín lórí sókè. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí yín lára. Afẹ́fẹ́ ọ̀run kó tàn sí yín lára. Ojúmọ́ tí mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá yín. Gbogbo tó wọlé ló kó padà. Gbogbo tó ṣe ṣe, Ọlọ́run kó padà. Ọlọ́run kó dáàbò bò yín. Ààbò kó dájú lórúkọ Jésù. Ayọ̀ wọnú lé yín lọ. Ọlọ́run, mo ya ayọ̀ ìsímọ̀. Ìwọ tó fi yọ̀ wó Mára sàn ní orúkọ Jésù. Ìwọ tó fi yọ̀ wó Mára sàn ní orúkọ Jésù. Ìwọ tó fi yọ̀ wó Mára sàn ní orúkọ Jésù. Ìwọ tó fi yọ̀ wó Mára sàn, ayé àwọn èèyàn yìí kó sàn. Ó mẹkáàlì mẹsáìlà wáyé ní kí ìtàlẹ́ agbára àṣẹ tó fún iyọ̀ ní orúkọ Jésù tó fi mú oúnjẹ dùn, ní orúkọ Jésù tó fi jẹ́ iyọ̀ láyé, lórúkọ Jésù, bóyá kó bàlẹ́ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kó bàlẹ́ ilé yín, kó bàlẹ́ ọ̀nà yín, kó bàlẹ́ iṣẹ́ yín. Ojú òní tì ọ́. Ibi táyé dúró dè fún ìtìjú rẹ pé filẹ̀, ẹ má wọlé à ń dúró ẹ ṣe very soon. Ó fà sọ kó àlọ́kọ ẹ máa wo ohun tó máa ṣe máa gbégbà. Very soon àpò òun fẹ́ bímọ, àwọn ohun tó máa gbégbà. Very soon ṣe máa parí school yẹn, a máa wo bẹ́ẹ̀ pé ó máa ríṣẹ́ very soon. Yìí kaba bó sọ níbi táyé dúró dè ìtìjú rẹ fún ní orúkọ Jésù, wọ́n ní rí ní ojú òní tì ọ́. Ibi táyé bá dúró dè ìtìjú rẹ fún ẹ, very soon àwọn ọmọ ẹ máa sọ pé kíní kan náà àwọn dòdì ní orúkọ Jésù, ojú òní tì ọ́. Ibi táyé bá dúró dè ìtìjú rẹ fún o, Tó di ìtìjú lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, fẹ́ mímẹ́rin sọ ẹ filẹ̀. Káyìí máa ṣàyà ojú ò ní tì ọ́. Ọlọ́run kó rántí yín, kó sì ṣàánú fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ kó fi àdúrà iyọ̀ yìí, kó fi gbàdúrà sínú ilé rẹ̀. Lọ sórí kun ilé rẹ̀, kó gbàdúrà. Báyà láàárọ̀ ọ̀la, kó bẹ Ọlọ́run, mo pàṣẹ ayọ̀ sínú ilé yìí. Ilé yìí, adùn rẹ̀ gbọ́dọ̀ sọnù financially. Bó ṣe ń ṣe owó ọ̀nà májẹ̀mú ni o. We enter into a covenant. Bá ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ pé nǹkan balẹ̀ sínú ilé rẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Yóò di mímọ́, yóò sì fara. Ire wọlé wá, ògo bú jáde, ire wọlé wá. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọ́. Kò ní já sí ìtìjú láyé, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run yọ omi símọ́, Olúwa wọnú omi lọ. Agbára jíde kó wọnú omi lọ. Ìṣẹ́gun ó fara, bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olóore yóò wá orí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Máa bẹ́ẹ̀ nìkan nínú àdúrà yìí. There's one person that made the request. I don't know. When I talk to the person and I see if I ask for help, please just be in a support to give the person help. But láti ọkọ̀ wádìí náà. Hallelujah. That what I can do by myself is okay. I will look at it. But if something that's beyond my little, but to no àdúrà, you just have to be of help for others. Hallelujah. But I need to ask something because I was trying to see what's this. Hallelujah. The Lord Jehovah God will do great things in your life. You are blessed and highly favored. And remember, the prayer is still continue. I must still fasting. Tomorrow, your picture, your salt, and the word of God. Stand upon the word of God I've given to us, and that's your honor. Gbogbo ẹ̀dá ẹ̀ ṣe yóò di mímọ̀ fún ayé. Ẹ lọ lórí Ọlọ́run kẹsì padà pẹ̀lú ẹ̀rí ńlá. And also tomorrow, as on tonight, yeah, I know this late, as I've opened the line, like if you have a testimony, you want to give thanks to God, the first Friday of the month, this is the first Friday, so we do that from morning and Saturday. You are blessed. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.